Ṣé wípé ká tó dijú lajú ṣẹ́jú pẹ́, ṣé wípé ọjọ́ ń lọ? Àṣekẹ́ tó ń lòsó nèrò, ṣé wípé àkókò dúró de dúnìyàn? Olúbùnmi ìmọ̀ mo ní kí ìrajú fẹ́rẹ́fẹ́ ni wọ́n ta mí lọ́lọ́bọ́ pé ayé yá. Aya Afọlábí fi bẹ́ẹ̀ ó ń gòkè àgbà. Pásítọ̀ Mrs Fúnmiláyọ̀ Faith lóde ayé ló jáwé orí kádùn. Ó yá, ẹ jẹ́ ká jọ nìṣó níbẹ̀. Orí Dáfídì orí 90 ẹsẹ̀ 12 fi yé mi yéké gbangba kedere pé ó dára ká mọ̀ káyé ọjọ́ wa. Ńlẹ̀ ọmọ ọlọ́jọ́ ìbí òní máa wọlé máa dé gòjògòjò torí kò séwu nínú àjò. Yeye Ayọ̀mídé arákùnrin mi tí ń jẹ́ èlíjà mi ọ̀wọ́n. Jẹ́ kí n yára délé bàbá tó bí ọlọ́mọ. Ìjú odò láforí ẹ̀sọ̀lẹ̀ sí ìlú tuntun ọ̀ṣọ́ọ̀rọ̀ òkìtì pupa láti gbé bí ọlọ́mọ. Ọmọ ayìnbí àdúwọ̀, ọmọ akínmúsọlá, ògòrò ọlọ́lá odò, àṣà mọ́mọ́gbẹ́, olùsù àyítì, ọmọ olùsù àmúṣẹ̀bẹ, ilẹ̀ yẹyẹ dẹ́miládé tí ń jẹ́ Samueli, ẹ̀kú oríire, orí kádùn káfẹ́rì kìjọbì. Olúbùnmi ìmáyẹ̀s ẹ̀fúrẹ́ pírísẹ́ńtà ọ̀hún à ń pè é, à ń kí, à ń kì í ẹlẹ́ẹ̀mẹ́ni à ń kì rárá. Mama Gio ti ìjọ Divine Prophetic Evangelical Ministry ní òde ayé Òkìtìpupa. Ìjọ tí Ọlọ́run ọba mi gbé kalẹ̀ láti fi orúkọ Jésù wó àjàgà, rú àjàgà, fún àjàgà, já àjàgà jágàjàgà tó jẹ kàpá lórí ayé ẹni. Ó dá mi lójú gbangba kedere wípé tá a bá dé ìjọ Divine Prophetic Evangelical Ministry lóde ayé, ìṣòro á di ohun àmúpìtàn. Màmá Mọ́lúwa jí o, olórí láàfin Prophet Adégbèyí Afọlábí ni obìnrin takuntakun ìgbàgbọ́ tó mọ Jésù pè. Wá síbí jẹ́ kí n kí ọ, àní o bá yìí jẹ́ kí n kì ọ́ mọ́ olówó orí rẹ Prophet Afọlábí lára. Òde ayé la kúkú ti fi ọ láya, ọmọ láyelú, ọmọ láyé lápẹ̀, ọ̀dùnmọ́lápẹ̀ sẹ́mọ́, ọmọ olúmọbì, ọmọ ayéré owó, ọ̀bámiláyè, ẹrú babúláyé, ẹrú ní wàràǹkà, ọmọ ìgbásùn ayérì, òjúkùtù pa ẹkùn mẹ́ta lóòjọ́. Ńlẹ́ olórí láàfin bàbá mi Afọlábí Adégbàyí. Pásítọ̀ Mrs Fúnmiláyọ̀ Faith wá gbọ́ o, a kì í gbé gbé èèrà ó dòódì, ó ní lulẹ̀ gbì láíláí, bá mi sàmí ẹ̀, ó ní padà lẹ́yìn Jésù Kristu olùgbàlà láíláí, bá mi gbé tó àmì mi wìtìwìtì, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fèrègì jòbì. Bẹ́ẹ̀ sì ni ẹ ò ní kẹlẹ́sùn nírìn àjò. Ìgbà ọdún ìṣẹ́jú àáyá ni kí ọjọ́ yín ó pẹ́ lọ́kànrin kẹsẹ̀, ìbànújẹ́ kò ní wọlé kàn yín láéláé, kẹ́ ẹ bá mi sàmí ẹ̀. Tí wọ́n bá wá níta lẹ́ni tó kọrin ewì yìí létí ẹ̀yìn, ẹ bá mi ta wọn lọ́lọ́bọ́, kẹ́ ẹ bá mi sọ fún wọn pé Olúbùnmi Emmanuel lórúkọ tí mò ń jẹ́, mákànjú ọlọ́bàbà tó bí mi lọ́mọ, ẹ̀fúrẹ́ pìrìsẹ́ńtà iná rẹ̀ lórí afẹ́fẹ́. Ǹjẹ́ èyí gan ni mo fi kí Pásítọ̀ Mrs Fúnmiláyọ̀ Faith aya Fọlábí Adégbẹ̀yìn pé happy birthday to you o.